Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ tí wàá ń dojú ẹ̀ báyìí o. Ṣe rí ọ̀rọ̀ àwọn pásítọ̀ wa yìí, ó ti wá gba àmójútó báyìí o. Ọlọ́run, ó ti gba àmójútó gidigidi gan. Ọ̀rọ̀ pásítọ̀ Olúalọ́, ṣé pásítọ̀ tiẹ̀ ní àbí prophet? Kò tiẹ̀ wá yéèyàn mọ́. Àti prophet àti pásítọ̀ bákan náà kò kún gbogbo wọn. Ọ̀rọ̀ Olúalọ́ yìí, ó ti wá ń kan mí lóminú. Ẹni kí nìdí tí mo sọ pé ó ń kan mí lóminú? Bàbá ìyàwó ó ti jáde ńsìn, ṣé mọ̀ pé ó ti sọ̀rọ̀ náà tẹ́lẹ̀ do. Àwọn èèyàn kan sọ wípé ṣebí ìlú tó lọ́ba, tó níjòyè, tó lófin òun la wà. Kí ní tí kò lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá? Kí ní tí kò lọ sọ́dọ̀ ọgbà? Kí ní tí kò lọ sọ́dọ̀ àwo? Bàbá yìí ti wá ń gbé àwọn ìgbésẹ̀ oríṣiríṣi tá a dẹ̀ mọ̀ wípé wọ́n á ti máa gbé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo ẹ̀ náà kan náà máa wá síta tó máa sọ fún wa. Mo rò parẹ́ ní ta bàbá yìí lólobó pé tiẹ̀ lọ sọ́dọ̀ ọba àlú ẹ̀, apá ọba àlú ẹ̀ máa ka, bóyá tó bá tiẹ̀ bá sọ̀rọ̀, á lè gbéyàwó ẹ̀ síta tí àwọn àyè. Bàbá yìí tọkọ̀ létí, ó gba ọ̀dọ̀ ọba àlú ẹ̀ lọ, ó lọ ṣàlàyé fún ọba. Ọba ní òkè, kó má worry, kó padà wà ní ìjọ́ kejì. Mo rò pé ọba gbá Olúalọ́ láago. Olúalọ́ náà ti máa sọ fún ọba yẹn wípé òun ò mọ bàbá yẹn rí. Bàbá tó sọ pé òun lòun fa ìyàwó fún ẹ ní ọjọ́ wedding, tó fà lé ẹ lọ́wọ́, ó tún lè deny àná ẹ. Ǹjẹ́ ta ló mọ̀? Ó wá lọ dárúkọ àbúrò ìyá, ó ní yẹn lòun mọ̀. Who know, bóyá wọ́n ti jọ, I don't know. Bàbá wa ní àbúrò ìyá ló mọ̀, ó mọ ohun tó ń fọmọ lé ẹ lọ́wọ́. Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí wàhálà. Ìwọ àbúrò ìyá, Olúalọ́ níwọ ni òun mọ̀. Ok, ó yá, ẹ máa yanjú ọ̀rọ̀, ẹ yọ tèmi kúrò mẹ́ báyìí. Àbálọ àbábọ̀, gbogbo conversation tí àbúrò ìyá tó bá Olúalọ́ sọ, tí Olúalọ́ ò reply single bẹ́ẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ báralẹ̀, kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ gbọ́ analysis yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé tó bá ti ń sọ̀rọ̀ àwọn pásítọ̀ wọ́n kàn mọ̀ọ́mọ̀, èmi ò wá síbí láti wá drag anybody. Mi ò wá síbí láti wá drag Olúalọ́, ẹni tí mo nífẹ̀ẹ́ sí ni, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. But a ò lè gbọ́rú nǹkan báyìí ká kàn fọwọ́ lẹ́rán ká máa wò. Òun náà ló bá a débi tí adé yìí. Kó máa ṣẹlẹ̀ sọmọ tí yín, kó máa ṣẹlẹ̀ sọmọ tí tèmi. A ní láti dìde báyìí, a ní láti gbárùkù ti ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a ní láti expose wọn síta, because ẹ má jẹ́ kí n parọ́ fún yín, wọ́n ti bà yí àwọn obìnrin jẹ́ gan. Though àwọn ọkùnrin kọ̀ọ̀kan náà wọ́n kó sínú victim yẹn o, but obìnrin ló pọ̀ jù. Ah, àwọn pásítọ̀ yẹn, wọ́n ti bayé jẹ́, wọ́n ti bayé àwọn obìnrin jẹ́ gan. Àìmọye obìnrin tó gbé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó ń sìn wọ́n ti gbélé lọ́wọ́ tó yẹ pé ó ń ràn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀rù wá ń bà wọ́n, wọn ò lè jáde síta láti wá sọ̀rọ̀, tó wọ́n mọ̀ wípé àwọn pásítọ̀ yìí, wọ́n lówó, wọ́n lóògùn, wọ́n ní gbogbo ẹ̀. Now ọ̀rọ̀ tí wàá dójú ṣùṣù báyìí sìn, ó ti wá di pé kí fún ọ̀wá là báyìí sìn. Ẹ jọ̀ọ́, gbogbo ibi tó ń wò mí yìí, kò sí nǹkan míì tá a lè ṣe lórí ọ̀rọ̀ yìí wípé tá a bá ti ń kọ́ bàkọ́ sí irú fídíò báyìí, ẹ jẹ́ ká máa share ẹ̀, ẹ jẹ́ ká máa share ẹ̀, ẹ jẹ́ ká máa share ẹ̀, ká máa comment, kó ní kálukú máa sọ èrò ọkàn ẹ̀. Ẹ sọ èrò ọkàn tiyín lórí ìyàwó pásítọ̀ Olúalọ́ yìí. Kí lẹ̀yin rò pé ó ń ṣẹlẹ̀ tó fi lè mú Olúalọ́ tó deny bàbá ìyàwó ẹ̀ pé òun ò mọ̀ rí? Kí lẹ̀yin rò pé ó ń ṣẹlẹ̀? Àwọn kan ní woman yẹn ti kú, àwọn kan ní ó ti ya wèrè ni, àwọn kan ní ó wà níbi tó tì mọ́ tí woman yẹn ò lè sọ̀rọ̀ mọ́. Oríṣiríṣi nǹkan la ti gbọ́. Ẹ jọ, ẹ bá tẹ nǹkan tá a lè ṣe náà nìyẹn. Gbogbo àwọn tá a bá ti ń gbọ́ báyìí, ká máa share ẹ̀, ká máa expose wọn, torí tèmi nìkọ́kọ́, torí tẹ̀yin tẹ̀ tún wò mí yìí, kó máa ṣẹlẹ̀ sọmọ yín, kó máa ṣẹlẹ̀ sọmọ tèmi náà, kó máa ṣẹlẹ̀ sọmọ ẹnì kankan. Ẹ jẹ́ ká tètè kí ọwọ́ ìwà àwọn burúkú àwọn pásọ̀ yìí, ká kọwọ́ ọmọ wọn, ká kì í baṣọ. Ẹ bá mi share fídíò yìí. Ọ̀nà kan tá a lè fi ṣe kíní náà nìyẹn, torí a lágbára láti lọ bá wọn jà, bọ̀ tá a bá lè expose wọn, táwọn ìjọba náà gbọ́, tí gbogbo ìlú gbọ́ irú ìwà tó ń hù, ó ṣeé ṣe kí wọ́n change. Ẹ bá mi share ẹ, ẹ comment, ẹ subscribe. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe sílẹ̀ ilé Global TV, kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Comment yẹn ó wà most important, because ẹ gbọ́dọ̀ fi èrò ọkàn yẹn hàn. Like ó wà most important. A gbọ́dọ̀ máa mọ̀ bóyá à ń like program yìí. Ẹ like, ẹ comment, ẹ subscribe. Ọ̀fẹ́ ni gbogbo nǹkan mẹ́ta tí mo kà fún yín yẹn, ọ̀fẹ́ ni, wọn kì í jáwó lórí ẹ̀. Comment, like, subscribe, wọn ò jáwó lórí ẹ̀ o, ọ̀fẹ́ ni. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu bàbá ìyàwó fúnra rẹ̀ níbi tó ti bá kábíyèsí sọ̀rọ̀, tí kábíyèsí kan sọ wóróworó bí ọmọ kú lọ́wọ́ àdètí. Wọ́n bá kábíyèsí sọ̀rọ̀ ọmọ, ó ń sọ̀rọ̀ salary.
Ṣé ẹ ti rí i pé wọ́n ti fowó bayé jẹ́? Bàbá yẹn náà ti jẹ dòdò, kò lè sọ dòdò mọ́. Ẹ máa wá gbọ́.
Títí ọ̀la ìdílé tá a bá ti get paper yẹn sà, ẹ̀dá yòókù dá wa.
Ẹ bára lẹ̀ kẹ́ ẹ gbọ́ fídíò yìí ó, kẹ́ ẹ gbọ́ dáadáa. Ṣé ẹ gbọ́?
Ọmọ Láńre Láwánsọ̀n. Ta ló sọ pé òun ò mọ̀ ní?
Kábíyèsí.
Olú Àlọ́ lòun ò mọ̀ yín.
Can you imagine?
Kí wàá ní kábíyèsí wá sọ? Now, Olú Àlọ́ sọ fún kábíyèsí ìlú wọn pé òun ò mọ a whole general, major general retired, Major General Obe retired. Fọ́tò máa yìí, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n post ẹ̀ máa.
Bàbá ìyàwó ẹ̀ ló lóhùn ọmọ yẹn o.
Bàbá yìí ló fa ọmọ fún Olú Àlọ́. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra yín ní Christian lábẹ́ Olú Àlọ́, ọ̀rọ̀ ti kàn yín. Tí ẹni tó bẹ̀rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run bá lè parú rọ́bà bàbàtà báyìí,
Can you imagine?
what else do you expect?
I don't know.
Olóòmọ ẹni tó fa Ìyábọ̀ fún ẹ níjọ́ wedding yín. Olú Àlọ́ is not the major problem here. Olú Àlọ́ ó sọ fún kábíyèsí pé òun ò mọ bàbá yìí mọ́. Ẹni tó fa ọmọ fún ẹ.
Can you imagine?
Ẹ mọ̀ gbọ́dọ̀.
Kábíyèsí ní sọ pé kábíyèsí wá bèèrè lọ́wọ́ mi pé ta ló ń jẹ́ Láwánsọ̀n. Mo ní àbúrò ìyá Ìyábọ̀ yìí o. Ó ní sọ pé kìíní sọ mo bá wá mo pe Láwánsọ̀n, mo wá lè fi ẹ̀ pẹ̀lú mo wá Láwánsọ̀n, mo fún nọ́mbà kábíyèsí. So òun àti kábíyèsí sọ̀rọ̀, ó jẹ́ ọlọ́dún nígbà tó dé ìyá, ó ní ìyá yẹn pàápàá ìyẹn ọba, ó ní ìgbà táyì sí ilé rédíò wọn, ó ní ó wá, ó ní mo rò pé ó ní ẹgbẹ́ sọ fún, ó ní owó oṣù táwọn tó ń tí prọfẹ̀tì ń fún, ó lóun sì sẹ́yìn owó oṣù April sí ọ̀rẹ́ kìíní. Mo ní owó kọ́ ni mò ń fún sí mi. Bóyá wá sí mo fún nọ́mbà kábíyèsí.
Mi ìmọ̀ bóyá ẹgbẹ́ bẹ̀ yẹn dáadáa.
Èmi gbọ́.
Major General Obe ní àwọn bá ọ̀rọ̀ ọmọ lọ sọ́dọ̀ kábíyèsí.
Ẹ máa gbọ́ o.
Kábíyèsí, mi ìmọ̀ ọ̀rọ̀ ẹni tí kábíyèsí yẹn jẹ́, mo sì máa jẹ́ ti fọ́tò wọn o. Torí gbogbo ẹ̀yin tọ́rọ̀ ẹ̀ máa kàn sí ẹ̀ máa kàn yín ni arúgbó ò ní fi gbàgbọ́ kan nínú. Wọ́n sọ̀rọ̀ odidi ọmọ, kábíyèsí sọ̀rọ̀ owó oṣù tó lọ lọ fún un.
Can you imagine? Odidi ọmọ Salary, owó oṣù ní kábíyèsí ń sọ.
Ẹ̀jẹ̀ tún gbọ́.
Òun àti kábíyèsí sọ̀rọ̀, ó jẹ́ ọlọ́dún nígbà tó dé ìyá, ó ní ìyá yẹn pàápàá ìyẹn ọba, ó ní bàtà yìí ní ilé rédíò wọn, ó ní ó wá, ó ní mo rò pé ó ní ẹgbẹ́ sọ fún, ó ní owó oṣù táwọn tó ń tí prọfẹ̀tì ń fún, ó lóun sì sẹ́yìn owó oṣù April sí ọ̀rẹ́ kìíní. Mo ní owó kọ́ ni mò ń fún sí mi ọmọ ní tí ọ̀rọ̀ bá ní kábíyèsí bá ní wẹ́, ó ní tí Ìyá ẹ̀,
Ìyá Ìyábọ̀.
Ìyá Ìyábọ̀ fúnra rẹ̀, òun gan kò wà tóbi. Torí pé nígbà tí mo máa béèrè ẹ̀, àlàáfíà ló wà. Èmi kan àlàáfíà ló wà. Wà ní àjọ òkú rẹ̀ ọ̀gá àlàáfíà ló wà. Nínú ìgbà tí ó gbé kí ẹ̀ jáde, ló ṣe wá ń sọ pé nígbà tí wọ́n ń jà, ọkọ ẹ̀ pé òun pé òun àti ìyàwó òun jà o, bọ̀dọ̀ òun gbọ́dọ̀ sọ̀rọ̀ sẹ́nìkan, òun gbọ́dọ̀ sọ fẹ́nìkan kan. Ó ní láti gbà wo lọ sí kúrò ọmọ ẹ̀ mọ́. Wọ́n ní láti ọdún tó ń jọ tọdún 3. Mo ní ìwọ́n dẹ̀ sọ fún mi nígbà gbogbo pé àlàáfíà ló wà lórí wọn fóònù mi. Kò sí nínú àwọn ọmọ ẹ̀ tó ń fóònù mi tó mi ò èmi ò lè wọ́ọ̀lì. Tó nísìnyí tí Gbẹ̀ngà àti Ṣẹ́gun jẹ́ ti wà ìbọn, ẹjọ́ ẹ exclude orúkọ mi kúrò bẹ́ẹ̀ kí n máa ká àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti àwọn ẹ̀gbọ́n ẹ̀ àwọn méjèèjì. Èmi ni mo tí ì lé wọn lọ sí school. Kò sí problem.
Kò sí wàhálà sir, ẹ ṣé sir.
Okay, no problem, sir. Ẹ ṣé sir.
Ó ga o, nǹkan kan o.
Ṣé ti gbọ́rọ̀?
Nǹkan kan lábẹ́ ọ̀run yìí.
How can I have all of this?
Nǹkan kan lábẹ́ ọ̀run yìí. Mo sáfẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ fídíò yìí dáadáa.
How can I have all of this from the altar of Jesus? And Jesus is not telling Olualo, "Come, go and bring out your wife." And you want me to accept that Jesus? So that if anything happens to my family members, Jesus will keep mute. I'm asking. So gbogbo ẹ̀yin tí ẹ sì ń gbéra sọ pé Rótìmí ẹ gbogbo àwọn people yìí máa dárúkọ wọn, máa ṣe, ṣùgbọ́n má jẹ́ kí wọ́n mú ẹ kọlu Jésù, torí Jésù real, Jésù ṣe kìíní kan. Today I promise heaven and earth, today will be the last day tí máa fi ẹlẹ̀ sọ fún yín. Anybody tó bá gbérú ẹ̀kú mi henceforth, seeing the things I have seen, knowing the things I know, a lè díẹ̀. Now ọ̀nà ti dí lọ́dọ̀ Major General Obe ntí ó pamọ́ lójú Ọlọ́run, àyè tó pamọ́ lójú èèyàn Báyìí lójú Ọlọ́run.
kedere ní lójú Ọlọ́run.
Wọ́n ti lọ rí kábíyèsí. Kí wọ́n tó lọ rí kábíyèsí, ó níbi tá a fọ̀rọ̀ tì sí. Wọ́n wá lọ rí kábíyèsí tán, kábíyèsí sọ̀rọ̀ owó oṣooṣù. Mo ní fọ́tò yẹn lọ́wọ́. Mo ní fọ́tò ibi tí mo tiẹ̀ ti lórí ẹ lọ sórí post mi. Bàbá yẹn lẹ máa rí tí wọ́n wá gbádá lẹ́gbẹ̀ẹ́ Olúalọ́, tí Yẹ́misí tẹ̀lé wọn, tó tẹ̀lé Olúalọ́. Mo ní fọ́tò yẹn lọ, màá post fídíò yìí. Màá lo voice note yìí fún fídíò. Màá wá fi fọ́tò yẹn sí kẹ́ ẹ lè mọ irọ́ tí Olúalọ́ ń pa káàkiri. Now, wọ́n wá lọ rí kábíyèsí tá kábíyèsí sọ̀rọ̀ owó oṣooṣù. Olúalọ́ tẹ̀ ti fáwọn ní ti April. Ó kù títí May. Whosoever that kábíyèsí is. Bóyá màá fẹ́ gba WhatsApp number wọn kó tó di pé mo post wọn. Torí arúgbó tẹ́ ẹ̀ wò yóò bẹ̀rù èèyàn o. Lẹ́yìn Ọlọ́run ọba dání wáyé, ọba tó dá mi láyé, tó dá mi wá sáyé, tó ní ẹ̀mí mi lọ́wọ́ nìkan ni mo bẹ̀rù. À ń sọ̀rọ̀ òjijì ọmọ ẹ̀ ń sọ̀rọ̀ owó oṣù. Èló lolú alọ́ ń gbé fún kábíyèsí?
Can you imagine?
Nítorí ìdí èyí kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ kábíyèsí tá à ń sọ yìí nílùú Olúalọ́, gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè bá mi fi WhatsApp number wọn ṣe àtẹ̀ránṣẹ́ sí mi, máa appreciate ẹ̀ gan. Màá fẹ́ bá wọn sọ̀rọ̀, màá fẹ́ bá wọn ní gbólóhùn. Bẹ́ẹ̀ ni, màá fẹ́ bá wọn ní gbólóhùn. Ṣùgbọ́n tí Olúalọ́ bá rò wípé ọ̀nà family ti dí, màá jẹ́ kó yé Olúalọ́.
Now, bàbá ti wá sún wa sí ọ̀dọ̀ Uncle Lawansin. But the question is, nígbà tí mo depend lórí Uncle Lanre Lawansin náà, tí mo ṣàlàyé fún wọn nǹkan tí lọ́ọ̀yà ní ká ṣe, kí ni tí mo bá bọ̀ bẹ́ẹ̀? Mò ń bọ̀. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́yìn? Gbogbo ẹ̀yin tẹ́ ti wá pẹ̀lú ulterior motive tẹ́lẹ̀ láti wá takù mi, ẹ máa gbà ládùúgbà pé bẹ́ẹ̀ ṣe ń takù mi, àwọn ọmọ yín wọ́n ó dọmọ lọ́mọ, wọ́n ó dẹni àwátì. Ṣùgbọ́n tó bá ẹgbẹ́ tá à ń ṣe lẹ́yìn, ó jẹ́ kẹ́ ẹ ronú pìwàdà, á dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Torí ọ̀pọ̀ nù yìí ti sọ pé ẹ lọ sí tọlọ́pàá, ẹ ṣe kíní kan, ṣé ò mọ ilé ẹ̀ ní, ṣé ò mọ chọ́ọ̀chì ẹ̀ ní? Ọ̀rọ̀ òpònú lẹ́nu ẹ̀yìn ìkà tẹ̀gbẹ́ra yín ní religious people. Torí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kò kàn yín, torí wípé kì í ṣe ẹbí tẹ́ ẹ fẹ́ràn, torí wípé a ní àwọn ẹbí tá a fẹ́ràn tó jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn, a fẹ́ mọ̀.
Wọn kíá.
Níbi tí religion bá wa dé nìyẹn. Táwọn MFM members máa sọ wípé táwọn bá fẹ́ ran siblings wọn lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ wá fún deliverance lọ́dọ̀ Olúkọ̀yà.
Tí siblings wọn bá jẹ́ Muslim náà, ó gbọ́dọ̀ wá sí ṣọ́ọ̀ṣì kó tó lè help ẹ̀.
Religion, religion. All right. Good evening, Rotimi. This is Larry Lawansin, Iyabo Obe's uncle. Mo ní, "Wow, should I call you, sir?" Wọ́n ní yes. Mo ní, "Okay, after this speaker, sir." Wọ́n ní okay. Mo dẹ̀ pè wọ́n fún 5 minutes. Mi ìrántí nǹkan tá a sọ́njọ́ yẹn, bóyá mo record or not, but máa wá details sórí voice note ti yapa lórí gbogbo fóònù mi gan. Wọ́n ní wọ́n wá forward communications wọn pẹ̀lú Olúalọ́, wọ́n forward ẹ̀ sí mi. Nígbà tó forward ẹ̀ sí mi, wọ́n ní, "Please let us talk whenever it's convenient." Okay, no, okay, wọ́n ní, "Before making use of any of the above, let us talk." A dẹ̀ ti sọ̀rọ̀ náà. Ibi tọ́rọ̀ gbé dé sí, kí ẹ lè mọ̀ pé Uncle Lanre Lawansin, wọ́n gbìyànjú, wọ́n try. Major General Obe, wọ́n try. Àwọn méjèèjì ni mo rí sábà. Now, "Good morning, pastor. This is so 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 person. Please reach out to me. It is very important. Your wife uncle from so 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 place. It's better you pick calls to enable us know how we can de-escalate this online and media propaganda. Thanks for your response. Call me anytime after church." Mo rò pé ìyẹn sọ fún ọ pé òun wà ní church, bó ṣe sọ fẹ́mi náà gbà yẹn nìyẹn. Ṣé mo ẹ rántí pé mo play voice note tó tó nípa máa sọ̀rọ̀ after one hour tí ó pè mí mọ́ dèdè lé? That was about 3 weeks ago. Fún gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ rádaràda, tẹ́nu yín máa ya dànù nínú accident bẹ́ẹ̀ kìnnìkan kìnnìkan. Mo ti kọ́kọ́ kàn sí Olúalọ́. Olúalọ́, in fact, a matter of fact, Olúalọ́ sọ fún girl tó wà ní Italy, Ayọ̀mídé, tí mo máa gbé voice note. Olúalọ́ sọ pé mo ní voice note ibi tó ti sọ fọ́mọ yẹn wípé Ọlọ́run aṣọ́nà ẹ̀ ní rere, pé kó lọ wẹ́ tó jẹ̀ ní ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ. Response yẹ mo ní lọ́wọ́ mi tí ìfẹ́ débẹ̀ sí i, torí mo sọ fún yín wípé màá bà social media jẹ́ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ tó wà lẹ́yìn. Ní tó bá fẹ́ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Ikú nìkan, ikú nìkan ló lè dá mi dúró.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ okú.
Kó lọ lọ.
Ò tiẹ̀ ní kú.
Tí bá ti ready, máa gbé síta. Mò ń ṣe díẹ̀ díẹ̀ ni, torí mo sọ fún yín pé ẹ ti tẹ̀rù ọká mọ́lẹ̀, ó di dandan kọ́ta ó ṣe kí ọká ó ṣe yín báṣubàṣu. Ó wá sọ fún wọn pé òun máa gbé after church. Wọ́n ní, "Thanks for your response. Call me anytime after church service. I will be expecting your call." Kò pè wọ́n padà. Àwọn wá tún sọ pé, "I expect you to be the one calling me. I said you can call me anytime, or in the alternative, give me details of how I can contact or reach
You see?
Ìtàn kú sọ fún Olú Alọ́ nìyẹn. Give me details on how to contact Ìyábọ̀. Which is an evidence tí mo lè gbé lọ sí tọlọ́pàá pé even uncle o, uncle fún rẹ̀, wọ́n ń wá Ìyábọ̀, wọn ò rí Ìyábọ̀.
Very easy.
Wọ́n lè ti sọ fún Olú Alọ́ pé kó fáwọn ní contact. Báwo ṣe lè contact Ìyábọ̀? Major Obe is worried and asked me to get across to you as soon as possible. I need to give him feedback to enable us write a rejoind against all the media and online posts. Meaning that ká ní Olú Alọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú family wọn. Family àti reach mi wípé Mr.
Àbí?
Rotimi àti rọmọ wa bá sọ̀rọ̀. Wọ́n dẹ̀ fún mi ní evidence.
Ọ̀rọ̀ yóò ní jáde síta.
Ìyábọ̀ mi lè máa bá Ìyábọ̀ sọ̀rọ̀ lórí fídíò, kì í ṣe pé bóyá ẹ máa kọ lẹ́tà wèrè kan ẹ wà ẹ ti tòjé bolóṣà lọ́wọ́ o. Àṣàjẹmọ́sẹ̀jẹ̀ lèmi. Arúgbó oko akékaka lójú ọlọ́rọ̀ ni mí. Tọ́lọ́rọ̀ bá gbọ́ nǹkan tó bá wù kó fẹ́ ṣe kó lọ ṣe. Now, Major Obe is worried and asked me to get across to you as soon as possible. I need to give him feedback to enable us write a rejoind against all media and all that. Meaning that wọ́n nífẹ̀ẹ́ Olú Alọ́. Uncle Láre nífẹ̀ẹ́ Olú Alọ́ débi wípé wọ́n fẹ́ gbà tètè yanjú ọ̀rọ̀ ẹgbẹ́, but at least jẹ́ ká mọ ibi tí Ìyábọ̀ wà. He didn't take that advice and opportunity. Tó bá jẹ́ wípé nǹkan kò ṣe Ìyábọ̀ láti ọwọ́ Olú Alọ́, kí ló difficult in providing whereabout of Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ? Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n wà níbi ìpéjọpọ̀ ẹ̀ tó ṣe níjẹta tó lóun gun kẹ̀kẹ́, fídíò yẹn bóyá bí ọdún 4 5 sẹ́yìn ni. If you know, you know. I need to give him feedback to enable us write a rejoin against such media and online postings. Kindly send me the residence address. Kindly send me the residence address and current telephone numbers. Ṣé àmọ́ pé ọkùnrin ti ṣe ń tó yẹ ká ṣe? Okay. Good morning. Now, a day or 2 days after, Olú Alọ́ did not respond. The same way tí ò ṣe respond sí nígbà tí mò ń try láti get in touch pẹ̀lú ẹ̀. Wọ́n tún wá àwọn náà tún wá kí èèwọ̀ lọ́nkù tí wọ́n kì í ṣe gbé Olú Alọ́ in any form. Good morning. You have not responded to my request about the contact details, or should I give your number to Major Obe if you are not comfortable with me, which is another option. Okay. Still waiting for the last address and probably your son's telephone number, as I think he is of age now. He should have a phone. Kò send, kò respond, àwọn nìkan náà wá ń send messages.
Can you imagine?
Okay. I won't mind if you can send me Yemisi's passport data page urgently. Ṣé ẹ gbọ́ gbogbo tí mò ń sọ yìí? Okay.
No respond.
I won't mind if you can send Yemisi passport data page urgently. Kò tún dá wọn lò. Wọ́n tún wá di àárọ̀ ọjọ́ kẹta àbíjọ́ kẹrin. Good morning, Pastor. I would like you to be giving me updates on new developments and you haven't sent me the details of their last address and your son's telephone numbers. Hope you will respond as soon as possible.
Possible.
Ìwọ olórí burúkú tó kéwì.
Kò tún respond.
Bàbá àtìyá ẹ máa fojú sunkún ẹ, o ò ní láyọ̀ lórí ọmọ. Gbogbo nǹkan tó bá ti wá fojú àárọ̀ ẹ̀ ṣàjọba yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní parẹ́, torí tí pẹ́pẹ́yẹ bá tẹnu ìparẹ́ ni. Wà nọ́tìsì pé mi jẹ́ sórí péjì mi lé láti respond sí ẹ, torí wípé mi mọ tí mò ń ṣe ni. Kì í dẹ́ iṣẹ́ mi mò ń ṣe, Elédùmarè ló ń ṣe. Elédùmarè ló ń ṣe, ẹ gbà bẹ́ẹ̀. Ìwọ ni wọ́n ń kéwì fẹ́mi, ìwọ ń kéwì fẹ́mi Rótìmí. Wọn ò tún gbúrú ẹ̀ mọ́ sí dáadáa láyé. Táwọn ẹgbẹ́ bá wá ń sọ pé Ọlárẹ̀wájú làwọn jẹ́, tó ń pe Ọlárẹ̀wájú, táwọn akẹgbẹ́ ń jáde, Ọlárẹ̀yìn ló mọ̀ jẹ́, ò ní dúró sójú kó mọ̀ lẹ́yìn ni níwò lórí burúkú yìí.
Yes, sir. Good morning, sir. Ẹ má bínú sá o, message yìí tí mo rí ni mo fi send message sí yín sá.
Ṣé ẹ mọ ohun ẹ̀?
Ọ̀sán ní bíi 1 ní 1 yẹn máa jẹ́ bíi Bíi
Ohun Olú Alọ́ nìyẹn o. Òun ló ń sọ̀rọ̀ yẹn o.
Tí mo lè pè yín sí ní ọ̀sán, Daddy, ẹ jọ̀ọ́, má bínú sà bí mo ṣe sọ ọ̀rọ̀ yẹn, torí pé mo ṣe rí miss call yìí níṣe lórí fóònù mi ni. So tó bá adẹ̀ tí ń múra láti máa lọ sí church níṣe sà, so ẹ jọ̀ọ́, mi ò mọ time, but títí 1 a máa parí service ní program tí mo wá ṣe ní ibi bíi.
Bẹ́ẹ̀ ni, Olú Alọ́ ló ń sọ̀rọ̀.
Mo dúpẹ́ sà. God bless you, sir. Ẹ má bínú pé mi pick call yìí o, mi ò rí nítorí pé a wà ní program and time difference. Ẹ ṣé púpọ̀ sà. Mo dúpẹ́ sà.
Time different, olùṣọ́ lórí burúkú. Ṣọ́ọ̀ṣì náà ni.
Díẹ̀ kìíní, díẹ̀ kejì, díẹ̀ kẹta.
Nígbà tó yẹ kó bá ní sọ̀rọ̀ náà, program náà ló fi parọ́. Kí ni mo sọ? Program ló fi parọ́. Àwọn wà ní program, àwọn lọ ṣe program. Ṣé wọn ló pa Jésù ni? Àníṣe mo tún sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ fún Dáná pé kó mọ̀ fò, kó mọ̀ nìṣó, wípé sẹ́ kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, gbogbo yín pátá lẹ máa rí bàlùjẹ́ lórí ọmọ sẹ́. Kì í ṣọ̀rẹ́rẹ́ ewé ọ̀rọ̀ ògùn ọ̀ràn lẹ́yìn wípé àdàbí àdàbí àdàbí. Ṣe gbọ́ fẹ́sọ̀ tó sẹ́yìn? Ó wá send fọ́tò tó ti pẹ́. Ẹ̀yin mélòó lẹ rí fọ́tò yìí? Ẹ̀yin mélòó? Ah, YouTube, TikTok, ẹ má bínú o, mi ì mọ bẹ́ẹ̀ ṣe lè rí. Ẹ ti rí, ó send eléyìí. Mo máa gbé eléyìí síta. This picture is also very old. Òlélẹ̀, ó wá send ẹ. Ẹ wò nǹkan, ṣé ẹ ti rí? Òlélẹ̀. Ẹ̀yin ọ̀ ń ṣò díẹ̀ díẹ̀, but ẹ má wọlé, máa post ẹ̀. Ìtò send sí bàbá ń bàbá nìyẹn. Aládẹ́ ti gbà yẹn kò rí jù wọn mọ́. Now mo wá send lẹ́tà tí chamber, legal chamber wá draft wípé Mr. Rotimi, ẹ send lẹ́tà sí so so family, kí wọ́n dẹ̀ draft ẹ̀, kí wọ́n sign ẹ̀, kí wọ́n fi passport photo sí, kí wọ́n dẹ̀ dá padà fún wa. And I was doing that. Ndẹ́ni tí mo send ẹ̀ sọ Uncle Lanre, response wọn lélẹ̀. Wọ́n ní, "It is better you exchange my name with Major David Abiodun Obe, who happens to be the father. It will be more appropriate." In tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn náà kò yé mi. Now, ibi tí mo wá já sí ní ìní sọ́nsìn for safety purpose, ó yé yín, torí wípé ọ̀rọ̀ ẹ̀ le jù bẹ́ẹ̀ ṣe rò lọ. Ó wá dàgbà tẹ pé Rótìmí nìkan ni ò bẹ̀rù arákùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀rù pé ó lóògùn ni o, ó ṣe kinní kan ni o, kò ṣe kinní kan ni o. Tó bá ẹgbẹ́ lóòótọ́ lé ògùn lé ògùn ẹ̀ lé tọ́lọ́ ló yẹ kó ṣe, kó pa mí, kó pa mí bí mo yẹn sọ̀rọ̀ yìí, kí gbogbo ẹ̀dẹ́ kan lẹ̀ kóníkálukú lọ sinmi. So nítorí ìdí ẹ̀ka, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ní ẹ̀rí oríṣiríṣi lọ́wọ́ láti ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí tẹ́ ẹ̀ mú jáde, tàbí gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè mọ̀ pé ókè o, ó ní ọ̀nà tá a tún lè fi gbà mú arákùnrin pé provide Ìyábọ̀ tẹ́ ẹ̀ mú síta, bóyá association yín pẹ̀lú ẹ̀ ní o, bóyá relationship pẹ̀lú ẹ̀ ní, láàárín ọ̀sẹ̀ kan sẹ́yìn. Èní ni Tuesday, ọ̀la ni Wednesday. Nígbà tá a bá fi máa rí next week Wednesday, wàhálà ẹ̀ ti mọ̀ kúkú ọ̀wọ̀wọ̀.
Ẹ̀rù ń bà wọ́n ni.
Nígbà tí mo sọ fún yín pé màá gbá àwọn kankan jáde, ẹ ò pé bàbá ẹ̀ kàn ń fọ́nu ni.
Ẹ̀rù ń bà wọ́n ni.
Eléwì wọn ò tún kúrú ẹ̀ mọ́ sí rere. Ṣẹ́ni Tóyìn ò tún rí bá ti ṣe mọ́, ò tún rọ́nà gbégbà mọ́. Ìwọ gbé fọ́tò tèmi jáde wípé àwọn group Rótìmí Daniels threatening wọ pẹ̀lú ikú. O gbé fọ́tò mi jáde, òun wá èrò rò pé bóyá eré orí social media là ń ṣe. Gbogbo èrè tí àwọn òbí ìwọ Fẹ́mi Tóyìn lórí ẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní di asán. Gbogbo tó ṣẹlẹ̀ sí ẹbí Sanni lórí ọ̀rọ̀ Bímbọ́ ọmọ títí wọn náà, nígbà tí Adébáyọ̀ Olú Ọlásùsì tó wà pẹ̀lú Olúalọ́, gbogbo tó ṣẹlẹ̀ sí Bímbọ́
Another àṣírí.
Olú Alọ́, ọmọ yẹn lọ nítorí ọmọ, ó ń wá ọmọ, ó ń wá ọmọ. Òkè òun àti Báyọ̀ wá lọ sọ́dọ̀ Olú Alọ́ tọ̀ allegedly wọ́n dé ọ́fíìsì ẹ̀ allegedly, daddy kìíní kan. Ẹni tá à ń sọ yìí, ìsádà pé bóyá díẹ̀ lÓlú Alọ́ fi jù lọ tàbí kẹjọ jẹ́gẹ́.
Ọjọ́jọ́ age mate.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Christendom, bí Christianity orí burúkú òṣì tẹ́ ẹ̀ ń ṣe tó máa mú káwọn ẹgbẹ́ ẹ̀yà yín máa kúnlẹ̀ fún yín, máa pè yín ní daddy, ẹ̀dẹ̀ máa gbà kúnlẹ̀ wọn, ẹ̀ mọ̀ gbàjọ̀bálẹ̀ àwọn àgbàlagbà. Gbogbo yín pátá tẹ́ ẹ wà ní irú ìpéjọpọ̀ orí burúkú ẹ̀ ní sóríire. Kẹ́ ẹ pa ìlànà ilẹ̀ Yorùbá dà, ẹlẹ́gbà òróró wèrè. Àwọn tó tó ẹgbẹ́ bàbá àtìyá yín, wọ́n máa kúnlẹ̀ fún yín, gbogbo yín pátá ọmọ pàṣán. Gbogbo rẹ̀ ní báyìí, ẹ̀ ní sóríire, ẹ̀ mọ̀ kàbànújẹ́ ni. Bẹ́ẹ̀ ni ó wá kúnlẹ̀ allegedly lẹ́kì lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ṣé ẹ mọ̀ tí wọ́n ní Olú Alọ́ sọ fún lady yìí allegedly? Ó ní kó lọ já divorce letter.
Lójú ọkọ ẹ̀.
Olú Alọ́ sọ fún late Bímbọ́ kó lọ já divorce letter. Ọkọ ẹ̀ dẹ̀ wà bẹ́ẹ̀.
Can you imagine?
Ìtorí ẹ̀ ni mo ṣe ń sọ wípé sẹ́ family Sanni, wọ́n á kọ lẹ́tà fún mi. Kí n tó ṣe Bímbọ́, Báyọ̀ Ọlásùsì yóò fún wa ní evidences tó fi ṣe Bímbọ́, kó tó fi jẹ́ kí Bímbọ́ dolóògbé lé. Ká bá ti fún mi lẹ́tà yẹn, á bẹ̀rẹ̀ ṣẹ́. Gbogbo bíkíbi tó lè wà Nàìjíríà, ìwọ Báyọ̀ yìí, ó sọ ó jáde.
Àṣírí gbogbo wọn máa tú náà ni.
Kí ni táì? Ẹ jẹ́ kí n ṣe
Ìyàwó. Títí 20 ọdún lé ní ẹ̀ ṣáà láì fọmọ sáyé, láì fìyàwó sáyé. Bí Mr. Rotimi Daniels bá dákẹ́ lé ní, gbogbo èèyàn ń retí ọjọ́ tẹ́ ẹ máa mú ìyàwó síta.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àgbáyé ń retí ọjọ́ tẹ́ ẹ máa mọ́mọ yín síta. Àkàrà ti tú sépo. Ìyábọ̀ ò ní kú ṣáájú ìyá ẹ̀. Ìyá Ìyábọ̀ ṣáà ní kú, kẹ́ má ní kí Ìyábọ̀ wá sí ìyá ẹ̀.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ẹ fẹnubà kankan lẹ́ẹ̀kan yẹn ló pa mí lẹ́kùn jù sà. Ẹni àwọn kan ń gbélé ọ̀rọ̀ immigration, àwọn tó rí wọn dà nìyẹn. Nǹkan tí àwa táwa l'abroad, have been in America for over 40 years now. Nǹkan tá a lè lágbára àti ṣe, Olú Alọ́ ti kójọ nínú ayé. Ṣé ìwé ìlú òyìnbó ló ṣẹ̀ wá fọmọ ẹ̀ lẹ́ni tó dá léṣe rédíò káàkiri?
Tó dálẹ̀ káàkiri.
Tó dálẹ̀ káàkiri, tó kọ́lé káàkiri, tó ní gbogbo ẹ̀ káàkiri.
Can you imagine?
Táwọn èèyàn forí balẹ̀ fún lójoojúmọ́ láṣà wa máa wá ìwé ìgbélú fúyàwó àtọmọ. Kí ló fẹ́ fìyẹn ṣe? Kí ló fẹ́ fìyẹn ṣe? Irọ́ náà ń pa. Ṣé ní gbogbo àṣírí ẹ̀ ti tú already? Ibùdó bá lọ sinmi lẹ́yìn pé ẹ̀dá sọ̀rọ̀ ìmọ̀ àti ń bá gbogbo wa wá gbójú síta.
Kò tiẹ̀ ní kú.
Ṣé tí ò gbọ́ tẹ́lẹ̀ pé mo ìyàwó ẹ̀ wá, gbogbo wa ti gbọ́ báyìí pé ìyàwó. Gbogbo wa ti gbọ́ pé ó ti fẹ́ léyìí tó ní rúbọ.
Rótìmí ò tiẹ̀ ní kú.
Gbogbo wa ti gbọ́ pé ó ti fẹ́ léyìí tó ní ó ti fi gúnṣẹ́. Gbogbo wa ti gbọ́ pé ó ti fẹ́ léyìí tó ní ó ti fi ṣe nǹkan tó wù ú. Ṣé láwọn tó ń bu yín, àṣà jẹun ni wọ́n wípé tó bá ti pè wọ́n tó fún wọn lówó. Ṣé nígbà àtẹni tó ń kéde àtẹni wọ́n ń gbé yín ga níwájú Ọlọ́run ni. A lot of people tí ó mọ̀ yín tẹ́lẹ̀ tí wọ́n gbórúkọ yín báyìí, tí ó mọ̀ yín gbà tó gbọ́ ìwì yẹn, ó lọ ń gbogbo orúkọ yín ni. Wọ́n ń lọ sórí social media, wọ́n sáré lọ bẹ̀ pé ta ló jẹ́ Rótìmí Daniel. Ẹ̀ ń popular sí lójoojúmọ́ ni, kò ṣe nínú ìbàjẹ́ o, inú dáadáa ni. Nǹkan kan la máa mọ̀ èèyàn kan mọ́. Ẹ wò bọ́ ìfìdí ẹ̀ ṣé fìdí ẹ̀ màkínà pé.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá a mọ̀ yín mọ́ yìí, Ọlọ́run wò yín, inú ẹ̀ dẹ̀ dùn sí yín. Kò ṣe bẹ́ẹ̀ ṣe bàjẹ́ ènìyàn. Wọ́n ń rẹ ọgbọ́n tó wọ́n máa kó sábẹ́ religion, wọ́n á wá twist ẹ̀. Wọ́n á twist ẹ̀. Gbàgbọ́ bá twist ẹ̀. Torí pé wọ́n ti pé nǹkan tẹ̀ ń ṣe yìí tó wá jẹ́ pé Kìrìsìtẹ́nì gidi ni wọ́n, àmàlà apostle. Pé Kìrìsìtẹ́nì ni wọ́n, ó yẹ káwọn pín Paul apostle ṣe persecute àwọn ènìyàn Ọlọ́run gbà yẹn. Kò dẹ́ sáwọn náà wo Ọlọ́run fúnra ẹ̀ ló mú wá ní máa ṣiṣẹ́ fún mi. Àdúrà ló yẹ ká máa gbà fún yín. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó bá ń ṣépè fún yín, orí ẹ̀ ti dàrú.
Ó lè ti dàrú náà.
Kò mọ nǹkan tó gbà. Ó yẹ ká máa fàdúrà ràn yín lọ́wọ́ ni pé lẹ́yìn eléyìí tẹ́ ẹ ṣe yìí o, tó bá ṣe pé lóòótọ́ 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 nìkan tá a gbé dání àti nǹkan tá a kà rí bẹ́ẹ̀, Ọlọ́run náà tún lò yín fún iṣẹ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó yẹ bẹ́ẹ̀ ló ṣe ká máa ronú nìyẹn bọ̀ tí ẹni Christianity ní Nàìjíríà, wọ́n ti fi twist pray àwọn èèyàn, wọ́n kó nǹkan tó wà nú ẹ̀, wọ́n kó jáde, wọ́n kó fùfú dérò síbẹ̀. Ẹ wo máa tó àwọn family Ìyábọ̀, ẹ wo bí bàbá méjọ ṣe lóun withdraw from that case because kò fẹ́ kán forúkọ òun yí lẹ̀.
Can you imagine?
Ẹ wo máa tán ní kó wá case yẹn, ó kù yẹn. Ẹ wo àwọn messages.
Send sOlú Alọ́. Ẹ wo response Olú Alọ́ gbé wá, ó wà ní program. Wọ́n ní kó send details ìyàwó ẹ̀ tí ò bá lẹ́bọ lẹ́rù. Ẹ̀gbọ́n ìyàwó ń kú ìyàwó ní kó send details, "I want to speak with your wife." Ó ò lè jáde kó sọ pé nọ́mbà nìyẹn pé bẹ́ẹ̀ yẹn ọmọ yín náà ni. Kí ló gbé pamọ́? Kí ni skeleton tó wà nínú cupboard ẹ̀ tó fẹ́ káyé rí? Kí ló ń ṣe Ló ń ṣe program sọ àgbàjàdúrà tá a jọ ń gbà ìlọ ni.
Something behind it.
Even when I listen to his nígbà tó bá ń preach, ó máa ń irritate mi ni because you don't speak the truth. The guys have never speak the truth. Ní ìmọ̀ nǹkan tó ń sọ fún àwọn ìyá yẹn, àdúrà tẹ́ ń gbà, tẹ́ ń gbà, àdúrà bí èpè tẹ́ ń gbà, ṣàdúrà Olúwa nìyẹn? Àdúrà tó Ọlọ́run kọ́ wa láyé, ó ní Bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe lọ́run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. We Christians ṣáà dáríjì àwọn ènìyàn lónìí, ṣáà dáríjì wọ́n.
Ẹ ṣé bàbá.
Irọ́ ló wà nídìí Christianity lọ́wọ́ yìí.
Ẹ ṣé bàbá.
Ṣé bàbá sòtọ́?
Ó bá tán.
Èmi gẹ́gẹ́ tó di àfọ́sùn Ọlọ́run, ojú mi kiri lọ́wọ́ àwọn kìíní dìde wèrè yìí.
Apostle ló ń sọ̀rọ̀ yìí o.
Ẹ ṣé bàbá mi.
Dàdá gbọ́ léyìí tí ó bá àwọn èèyàn sùn tí woman tó wá láti London tí ò ń ṣe Canada ẹni tẹ́ ṣe lánàá.
Bẹ́ẹ̀ni, Jonathan, bẹ́ẹ̀ni.
Ara mi díẹ̀ gbọ́n, ẹ̀rù díẹ̀ bà mí.
Bẹ́ẹ̀ni.
Àyà mi díẹ̀ já because àwọn kìíní ti gbé sùn. Ẹ wo sà,
Ẹ ṣé.
Wọ́n ti gbé sí mi.
nínú ìrìn àjò tẹ́ wọ̀ ẹ̀ ní kú sí.
Àṣẹ.
Ẹ má wá ariwo ọjà o. Ariwo ní gbogbo eléwì. Fẹ́mi kìíní kan tó yìn, ariwo lásán ni. Ibi tó yìn tí wọ́n dé nínú ayé làwọn ń ṣe mọ́ ni. Bọ̀ agbára tá a fún ẹ̀yin òye tí ní ibi tá a gbìn sí, ibi tẹ́ ẹ ti jáde lẹ́wà. Ṣé ní mọ́mì yẹn, ìyá yín, wọ́n ní fojú sunkún Wọn ní fi nígbà kankan ó ẹbí ò ní já lórí látòkè wọn.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ
Ẹ fọkàn balẹ̀ sà.
Ẹ ṣé bàbá.
Ṣé rí gbogbo àwọn táwa lórí platform kọ́ ni à ń ṣe ti yín ìran lọ́pọ̀lọpọ̀ wá kù. Ọlọ́run á dẹ̀ fún wọn ní ìrànwọ́ pẹ́. Torí pé àrà lè dá wọn, ara rà tẹ̀ dá wọn máa rí. Àlẹ́ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Máa kan sọ lánàá lára àwọn tó máa ń sọ̀rọ̀. Èmi náà ti fẹ́ sọ ìyẹn ti pẹ́ pé iṣẹ́ ò kì í ṣiṣẹ́ yín nìkan. Èmi náà ní platform ní ọjọ́ Sunday, Sunday, ìtẹ́ bá listen sí the because I preach the gospel, right? But ó dàgbó yàtọ̀ sí nǹkan tí assignment ti yín. But nínú assignment ti yẹn, eléyìí tí mo ṣe ní last Sunday, mo pè ní Imitate Jesus. Mo wá sọ̀rọ̀ lórí, èmi náà direct ọ̀rọ̀ yìí sínú CAC, sínú Mountain of Fire.
Ẹ wo gbogbo igi tó ń wò mí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Tí n bá ní kí n máa play kíní ìfún yín lọ, mo máa dá yín lágara tó gbé kíní ó gùn gan, ó dẹ̀ pọ̀ gan, àwọn àṣírí dẹ̀ tú lóríṣiríṣi. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ṣé ẹ̀rọ náà ta lè fi kọ́ńkà àwọn pípọ̀ yìí? Òun ni ká máa tú àṣírí wọn. Ẹ jẹ́ ká tú àṣírí wọn, ẹ jẹ́ ká fẹ̀dí wọn síta, torí pé kíni kó má bàa kọ́mọ tiyín, kó má bàa kọ́mọ tèmi tó bá di ọ̀la. Ẹ jẹ́ ká tú àṣírí wọn. Ọ̀nà tá a lè gbà tú àṣírí wọn náà ni pé ẹ jẹ́ ká máa share fídíò yìí kí gbogbo àgbáyé máa rí. Ẹ bá mi share, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Tí n bá tún rí any information tó máa wúlò fẹ́yìn lólùfẹ́ mi lórí ọ̀rọ̀ Pastor Prophet Olúalọ́ yìí, lórí ọ̀rọ̀ Ìyábọ̀ tá à ń wá yìí, má tún wá mú wá fún yín. Ire o.